Yá, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà káàkiri àgbáńlá ayé, níbikíbi tẹ́ wà tẹ́ ti ń gbọ́ mi, ẹ tún kú lé lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí àti olórí Naomi àti principal tó wà ní school. Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu láti gbọ́ àwọn awuyewuye ọ̀rọ̀ tí governor Ọ̀yọ́ State tó ń sọ lẹ́nu ọjọ́ bíi mélòó kan yìí. Ọ̀rọ̀ yẹn mú mi káwọ́ lẹ́rán, mo bẹ̀rẹ̀ sí ní wá ń ronú, mò ń ro àròkàn. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ rí i pé àfi Ọlọ́run ọba nìkan ló lè gbèjà ẹ̀dá láyé. Ọlọ́run nìkan ní ń gbèjà ẹ̀dá. Ẹ wo in tó ń ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí àti olórí Naomi. Governor Ṣèyí Mákindé jáde, ó láfi tí wọ́n bá jìyà dandan dandan dandan, ó ní kò sí tó ń jẹ́ pé wọ́n fi wọ́n lẹ̀, torí irú ìṣẹ̀lẹ̀ yẹn náà ṣẹlẹ̀, the same incident ó ṣẹlẹ̀ ní bóyá Anambra State tàbí ní ó ṣẹlẹ̀ náà l'Abuja, tó dẹ̀ jẹ́ pé wọn ò kan àwọn tí ọ̀rọ̀ kàn, wọn ò kàn wọ́n má gbélébùú. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìbànújẹ́ pé Ọ̀yọ́ State gangan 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 ni wọ́n ti wá tẹkẹlẹ mọ́ ọ̀rọ̀ òun pé àfi tí Oríyọmí àti olórí àti principal yẹn tí wọ́n bá jìyà. And it is obvious láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ yìí pé ìyà Oríyọmí ni wọ́n fi ń jẹ principal yẹn. Ṣé wàá rí pẹ̀lú àwọn ìwádìí tó ń jáde, ó fi hàn yìí pé Oríyọmí yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ gba ibẹ̀ láti fi dá sẹ̀ríà fún ni, torí pé kí ni, ìkan nínú wọn wà toríyọmí ti takú pé àfi tí wọ́n bá serve justice lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin amòye, ẹ̀yin ọ̀mọ̀ràn, ọ̀rọ̀ yẹn á ti máa yé yín bó ṣe ń lọ. Bọ́lá, jẹ́ kí wá padà sọ́dọ̀ Ṣèyí Mákindé, kẹ́ ẹ pín program yìí kó dọ̀dọ̀ Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, ẹ̀sùn mẹ́ta ni mo fẹ́ fi kàn ẹ́, tí mo dẹ̀ fẹ́ kó o tètè mọ̀ yìí pé wọ́n á sọ nípa tiẹ̀ ń gbò bá yá, bóyá sí rere tàbí sí búburú. Ẹ pín program, ẹ jẹ́ kó rìn, kó dọ̀dọ̀ personal assistant ẹ kankan, tàbí kó dọ̀dọ̀ àwọn party member ẹ, tàbí kó dọ̀dọ̀ àwọn tó máa fẹ́ràn ẹ díẹ̀ tá a gbé program yìí lọ bá ipe wọ́n á ṣáà sọ nípa tiẹ̀ ṣá ni, nítorí tọmọ bá dáràn náà ṣe ń fún ọmọ lórúkọ. Òun jẹ́ Ṣèyí Mákindé, torí kó lè tójọ́ tó bá dáràn kan lè máa rórúkọ ẹ̀ dá títí ayérayé ni wọ́n máa máa sọ nípa orúkọ yẹn. Ìwọ sọ pé o ò lè forgive, ó ní ìyà tó bá tọ́ ló gbọ́dọ̀ jẹ wọ́n, wọ́n gbọ́dọ̀ face trial, wọ́n gbọ́dọ̀ face judgement. Ẹ tún ṣe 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 ṣe, ẹni kò sáyè bail fún wọn. That case is not a murder case. Wọn ò yìnbọn pa anybody, wọn ò ṣe. As a matter of fact, goodwill ni àwọn people yìí bá wá láti fi ṣe àwọn ọmọ aráyé lóore. Àṣìṣe lè wáyé, ó yẹ kí ẹ lè fi àyè sílẹ̀ fún ọmọkùnrin yẹn àti olórí. Ní tí mo wá sọ lé nípa ẹmọ gbogbo eléyìí, mo tiẹ̀ ti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀ nú àwọn past video, but ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyà tó ń jẹ Oríyọmí tó ṣeé ṣe kójú òun ló tún ń jẹ olórí Naomi, ibẹ̀ yẹn ò tí ì yé mi. Òun ni pé that very issue tó ṣẹlẹ̀ ní Ifẹ̀ toríyọmí involve, ìdánilójú wà yí pé wọ́n fẹ́ gba ibẹ̀ láti fi fìyà jẹ Oríyọmí. Ẹ lọ kọ sílẹ̀ mi, mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ gba ibẹ̀ yẹn láti fi jẹ Oríyọmí níyà ni pé ń bó olóò stubborn ni, àwa náà prove fún ẹ pé stubbornness yẹn kò jẹ́ kankan lọ́dọ̀ tiwa. That is why I sọ pé tí wọ́n sọ pé ìjọba àmọ̀pá agbára wà lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n agbára tó wà lọ́wọ́ wọn temporary agbára ni, ọwọ́ Ọlọ́run nìkan lágbára wà. It is only God ló ní agbára níkàáwọ́. Ọwọ́ Ọlọ́run ló ní agbára. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní alágbára ní ayé yìí, tẹ́ ẹ pera yín ní ìjọba, tẹ́ ẹ ń lo agbára, it is temporary. Ó wà temporary. Á lọ, agbára á tán, ipò á tán, owó á tán, á wá ku ẹ̀yin nìkan àti iṣẹ́ ọwọ́ yín lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣèyí Mákindé, ebi ń paráàlú, kí lórí ṣe sí palliative tí Tinubu kó wá pé ká ẹ pín? Ṣó ò jòkó lé mọ́lẹ̀ ni? Ṣó ò jòkó lé ni? O fẹ́ fi ṣe campaign, o fẹ́ fi ṣe godfather. Ṣèyí Mákindé, Wọ́n sọ̀rọ̀ Sharia law tó lè da ìlú rú. Did you say anything about it? Ó wá ń ká lòlò nítorí ọ̀rọ̀ Sharia, kàkà kó fi ọ̀rọ̀ ẹ ṣe sàn án láàrin, kó là mọ́lẹ̀, kó sọ òtítọ́ pé kò sí ní tó jọ. Oní tí o bá ti tako Nigerian law. You forgot that ara ìjà táwa ń jà nìyẹn yìí pé that constitution Nigeria tẹ́ ẹ̀ ń lò, tẹ́ fi ń govern Nigeria, it is fraud, because that constitution, Sharia jáde nínú ẹ̀. Kí ló bí Sharia nínú constitution nígbà tó dẹ̀ jẹ́ wípé àwa tá a jọ ń lo Nàìjíríà yìí, Christian wà ń bẹ̀? As a matter of fact, èyí tó pàjù nínú àwọn Nigerian citizen is Christian. Ẹ yé tanra yín jẹ. Mélòó lọmọ Christian tẹ́ rí tó convert sí Muslim? Muslim ló ń convert sí Christian. Tí wọ́n bá kó sí percentage by percentage, 70% or 80% of other religion ni wọ́n convert sí Christianity. Wọ́n láwọn tí ń sin Ọlọ́run, àwọn tí ń lọ church, àwọn tí ń sin Ọlọ́run. Mélòó ni ọmọ Christian tẹ́rí tó dédé gbé ìjáàbù sórí? Kò lè ju 1% or 2% of the population. So therefore, Christian, tẹ́ ẹ bá kàn tàn wá, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní kinní wọ̀nyí, ẹ kàn tàn wá tẹ́ fi sọ pé Muslim pọ̀ ju Christian ni. Àwa fúnra ara wa mọ̀ pé Christian ó pọ̀ ju Mùsùlùmí lọ. Ṣùgbọ́n nínú constitution yín, ibo ni ẹ ti sọ nǹkan tó jọmọ́ Christian nínú constitution yín? Bọ̀ Sharia jáde ńbẹ̀. Ara ń dá sọ nìyẹn. Ṣùgbọ́n àìsòótọ́ ẹ, Ṣèyí Mákindé, kò jẹ́ kó o lè sòótọ́ jáde. Ó bẹ̀rẹ̀ sí ní kálòlù ẹ̀ Sharia ẹ̀ tí o bá ti tako constitution ẹ̀ òun kálòlù, o ò rí kankan ṣe sí yẹn. Àwọn terrorist ń lépa ẹ, wọ́n fẹ́ pa ẹ́. Ìwọ fúnra ẹ ló fi gbé ta, ìwọ ló kígbe jáde. You did nothing about it. Kò sí ní tó o lè ṣe. All you can do is to give yourself a good and proper security, kó dáàbò bora ẹ, kó dáàbò bo ìyàwó ẹ, kó dáàbò bo àwọn ọmọ ẹ. Ní tó lè ṣe nìyẹn. O ò rí kankan láti ran ìlú, láti ran àwọn masses, láti ṣèrànlọ́wọ́ fún wọn. Look where you stand. Wọ́n ti sọ fún ẹ pé ibi ìlà fẹ́ fi jẹ ọmọkùnrin níyà torí ọ̀rọ̀ Adédoyin. Ìrẹ́lẹ̀ dẹ̀ ń pa. The justice will be served. Ẹ̀yin tẹ́ wá ń wò mí overall, gbogbo yín, ṣé ti rárá ń tà sọ? This is Nigeria for you, níbi tí olóòótọ́ á ti máa jẹ ìyà, olótìtọ́ á máa jẹ ìyà, ìyà tó tinú ìyà wá. Mo dẹ̀ fẹ́ sọ fún ẹ, Ṣèyí Mákindé, wípé eléyìí tó ń ṣe yìí, ó tún fi ń dá ìyà, ọ̀pọ̀lọpọ̀ ìyà, ó fi ń jẹ ìyà fún àwọn mẹ̀kúnnù ni, torí many people ò ní fẹ́ ṣe irú ẹ̀ mọ́ láyé wọn. People will never be interested in doing such. Wọn a máa sá. Àwọn tó yẹ kó ran mẹ̀kúnnù lọ́wọ́, tó yẹ kó kó nǹkan wá kán pín fáwọn mẹ̀kúnnù káwọn èèyàn jẹ, ẹ̀rù á máa bà wọ́n pa àwọn ò lè ṣe é, a lè kú o. Ẹni tó yẹ kó yàn èèyàn 2,000 lọ́wọ́, kó ran èèyàn 2,000, a máa wò pé mi ò lè ṣe. Bó jẹ́ èèyàn 20 ni mo lè pín nǹkan fún, á pín fún wọn. Ó dẹ̀ ní agbára láti ṣe fún èèyàn 2,000, 3,000, 5,000 or even more, but a máa sá. Ìbẹ̀rù yẹn á jẹ́ kó a máa ferege pé òun ò lè wá kú nítorí ìwà tó hù yìí. At least as a Christian, as ẹni tó lẹ́mìí Ọlọ́run, ó yẹ kó o tiẹ̀ lè sọ̀rọ̀ ọmọlúwàbí, kó o tú àwọn èèyàn ní, kó sọ fún ẹ pé wẹ́ báyìí ni a ṣe máa ṣe o. Mi ò lágbára láti sọ pé kó máa lọ tàbí pé tá a bá lọ ilé ẹjọ́, dájúdájú ẹjọ́, ìdájọ́ òdodo máa wáyé. Báyìí wá tiẹ̀ sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ọmọlúwàbí. You said you cannot do anything. They must face justice, they must face trial. Níjọ́ tẹ́ ẹ ti ń pa àwọn mẹ̀kúnnù lẹ́kún, tẹ́ ẹ ti ń kó owó wọn jẹ, tí wọ́n á dé hospital tí wọn ò ní rí bẹ̀ wọ̀, tí wọn ò ní rógun lò, tí gbogbo wọn kú dànù, mélòó nínú yín ló fún ní justice? How many former governors lẹ ti tì mọ́ lérí, tẹ́ ẹ dẹ̀ tẹ́ ẹ sentence ẹ̀ pé kó lọ lu ọgbà ẹ̀wọ̀n for 20, 30 years? Ọjọ́ tẹ́ ẹ send Bọ̀dé George lọ sọ́gbà ẹ̀wọ̀n, Bọ̀dé George, ìlú àtijọ́ lẹ lọ fi pàdé ẹ̀. Ẹ yé tanra yín jẹ, ó lè ní gbogbo yín. Ẹ forí Yomi Hamzat ẹ á tẹ sọ pé kẹ́ ẹ fi ilẹ̀, kò sí ní ta lè ṣe, but I can assure you that God ló ní ìdájọ́. Ọlọ́run ló mẹjọ́ dá. Ọlọ́run dẹ̀ máa ṣe ìdájọ́ òtítọ́ àtòdodo lórí ọ̀rọ̀ yìí. Ẹ bá mi pín. Ẹ ṣeun.